Hosanna, Hosanna, Hosanna. In the name of our Lord Jesus Christ, Lord God Almighty, El Shaddai, Ele Nisi, Ele Abiori, Ele Tivati, Ele Shekinah, Ele Zeri. Take the honor, adoration, glory, and acknowledgement. Let us know the truth and let the truth set us free. All that are hidden, expose them to us so that we can shame the devil and we can claim back our right. For in Jesus Christ's name I pray, amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ pé gba ọlá, gba ìyìn, gba ògo, ọpẹ́, ìyìn, ògo kó jẹ́ tìtì ọ. Fi òtítọ́ hàn wá kí òtítọ́ kó sọ wá di òmìnira. Gbogbo ohun tí ó pamọ́ fi hàn fún wa kí àwa lè borí èṣù, kí ẹ sì lè gbẹ̀tọ́ wa padà nítorí a gbàdúrà kan Jésù Olúwa, àmín. I'm grateful to God. I remember roughly between 8 to 10 years ago when I was bombarding Facebook, my WhatsApp, and other social media that Jesus Christ was black, the Jews were black. The reason why they killed Adolf Hitler was not because he was fighting the Israelites. He was trying to restore back the original Israelites, which are the blacks, because he was deceived in the First World War and he was looking for the iron, A-R-Y-A-N, the iron, that is the pure blood human race. And he got to know that it were the blacks. So what are the Israelites doing? What are the whites doing in Jerusalem? And that was what he was trying to do, and they killed him. They lied against him. Just like they lied against Muammar Gaddafi that it was this and that. Satan told Jesus Christ in Luke chapter 3 and Matthew chapter 4 that the world that is in control of the world, and that's how it is up to now. Anyway, now that even Pope Francis, when Pope Benedict said he resigned, I said it that it's because he wanted to expose that the Bible is not complete, it's not correct, that the blacks, that's what Holy Spirit told me, and I said, Pope Francis is going to see that. Pope Francis has said it. So let's forget about that now. What I want the whole world to know is this. All the books of Hitler were not destroyed. Some were kept away, some were taken by the powers that be, and some were taken by subordinates. The facts are going to come out very soon. Maximum within a year to this time, or maybe 15 months maximum. I was surprised 3 days ago. Was it 3 days ago yesterday? Holy Spirit told me that JF Kennedy of America, the president, was also killed because he was ready to voice it out that the Saudi Arabians and the original Saudi Arabians and the original Israelites were blacks, that religion has been falsified. And you know what that would mean to America and all these superpowers? That was why he was assassinated. The facts are going to come out very soon. That Adolf Hitler and President JF Kennedy of America were killed because they were trying to expose the scheme that both the Saudi Arabians and the Israelite whites were not children of Abraham. That's what I want. I want everyone to keep it now. But it's going to come out soon. So, Forget about the lies he told you, the whole world, about Adolf Hitler and President J.F. Kennedy of America. God told me it's because he wanted to expose the lies in both Quran and Bible that they are falsified. The people in question were blacks. They were the Adamic race and the Abraham descendants. Shalom. Let us. Ohun tí mò ń sọ ni pé a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, gbogbo tọ́lọ́run sọ mi pé máa ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀. Queen Elizabeth kú. Ìgbà tí Pope John Benedict sọ pé òun resign, mo nítorí Ọlọ́run sọ fún mi pé nítorí pé ó fẹ́ tú àṣírí pé ìran dúdú ni ìran Jésù Kristi, Abraham, Isaac, Jacob, Dafidi, ń tọ́ ṣe tọ́ọ̀dẹ̀gbà fún òun ni. Mo sọ láti nǹkan bí ọdún 8 sí 10 sẹ́yìn, mo ti ń tẹnu mọ́ títí wọ ìyá 2023 tí mo fi sọ̀rọ̀ kan pa ẹ̀ mọ́ pé Ọlọ́run sọ fún mi pé ìran Abrahamu, ìran Ádámù, Noah, nǹkan nǹkan, ìran Jésù Kristi, ìran dúdú ni wọ́n. Àwọn èèyàn mi ti torí ẹ̀ yọ mí kúrò ní ẹgbẹ́, àwọn míì ní kí n má pa àwọn mọ́, àwọn míì yọ mí kúrò ní Facebook or block mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Pope Francis ti jẹ́wọ́ pé lóòótọ́ ìran dúdú, èèyàn dúdú ni Jésù Kristi. Mo tún mórúkọ ẹ̀ wá, Borgia, ẹni tó change orúkọ Caesar Borgia, apààyàn ọ̀mùtí olè ìkà ní fọ́tò tí à ń forí balẹ̀ fún. Ìdí tí mi ò fi ní fọ́tò Jésù Kristi ní church mi nìyẹn. Láwọn àbí dájọ́ ẹ lè rí láti 2000 and gbà lọ́nà tẹ̀ ti fi tú náà o, ṣé 2000 and bẹ́ẹ̀ 2007 or no, either 2008 or 2009 tọ́lọ́ ti tú àṣírí yẹn fún mi. Ẹ lè rí fọ́tò Jésù Kristi ní church mi láti kọ́ bí 2009. This year 2025, 2009 sísìn yẹn náà kà, ẹ lè rí fọ́tò Jésù ní church mi. Tó àti gbà lọ́wọ́ ti fi hàn mí pé èèyàn dúdú ni. Tó ń gbà mo kéré, èèyàn dúdú ni mo máa ń rí. Mo wá bí àwọn Ọlọ́run máa rí Jésù Kristi, èèyàn dúdú, ó ní èèyàn dúdú ni. Àgbà mo ti ń ṣe ìwádìí tí mo dẹ̀ ti mọ̀, ṣùgbọ́n láti nǹkan bí ọdún 10 sẹ́yìn mo ti ń sọ lórí Facebook nǹkan nǹkan pé èèyàn dúdú ni wọ́n. Àwọn pé Pope Francis ti sọ gbogbo tọ́lọ́ sọ pé máa ti ṣẹlẹ̀ eléyìí sì kí n tún tètè sọ fún wa ìdí tó fi pa Adolf Hitler, torí pé ogun àkọ́kọ́ ọkùnrin ọmọ ogun ẹlẹ́ẹ̀kejì tó ń wá àwọn ọ̀ràn Abraham gangan gangan, àwọn ọ̀ràn Noah, àwọn ìran Noah gangan, ó wá rí i pé èèyàn dúdú ni wọ́n, Aryan pure blood. Ìdí tó fi ní pé àwọn funfun tó wà ní Jerusalem máa pa wọ́n dà ní pé ìran ọlọ́pàá èèyàn dúdú ló ní Jerusalem, tó fi gbógun ti àwọn Israelite nìyẹn, tó fi purọ́ mọ́ pé kíní tó fi pàdánù tó ló fẹ́ tàṣírí. Ọlọ́run sọ fún mi bóyá jẹta àbáná wípé President America JF Kennedy, àṣírí tó fẹ́ tú tó fi mọ̀ọ́mọ̀ pa ni pé ó fẹ́ proof ẹ̀ pé ìran Saudi Arabia àti ìran Jerusalem tó wà mẹ́sì pé irọ́ ni wọ́n, pé wọ́n ti yí Bíbélì àti Kùránì po, pé àwọn kì í ṣe èèyàn funfun, èèyàn dúdú ni wọ́n. Tó ṣe pa báyẹn nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tó bá pa, àwọn àṣírí ń bọ̀ àtú. Mo kàn ní sọ fún yín sí ohun tó lọ́run kò lè pé ọdún kan sọ́dún kan àbọ̀ mọ́ tí mò ń sọ yìí, gbogbo àṣírí ẹ̀ máa bẹ̀rẹ̀ sí fi hàn sí gbogbo ayé. Àwọn ìwé Adolf Hitler tó rò pọ̀ tí gbogbo ẹ̀ náà dáná sun, irọ́ lọ́pa àwọn dáná sun gbogbo ẹ̀. Àwọn alágbára ayé kó àwọn kan pamọ́, àwọn tó ń ba ṣiṣẹ́ lọ́fíìsì náà jẹ́ àwọn kan kó pamọ́. Inú wọn ti darúgbó, inú wọn ti darúgbó tọ́lẹ̀ tó ti fi nótílẹ̀ fáwọn ọmọ wọn. So àṣírí yìí máa tú. Báyẹ̀ purọ́ mọ́ Gaddafi nìyẹn, ó pààyàn, ó ṣe kán ṣe àjọ nuclear bomb, ó ṣe kíní kankan, ó pa Gaddafi, ẹni tó Ọlọ́run rán pé kó gba ọgbà Áfíríkà là, ẹni tó bá Abacha sọ pé ó máa gba Nàìjíríà là. Ṣùgbọ́n wọ́n fẹ́ ọkọ̀, mo tún tún sọ, I'm saying it again, Africa will rule the whole world. In Africa ní ó rú gbogbo àgbáyé. Nàìjíríà tí ẹ gbógun tì, òun ní ó jẹ́ àṣẹ àti agbára àgbáyé. West Africa ní Garden of Eden wà. Garden of Eden is in West Africa. Whether they like it or not, the facts are still going to come out. Look at River Niger, River Benue, and the seven creeks in our map. Go and read the water of the Garden of Eden. They are lying. They've lied. I'm telling you now because when the truth starts to come out, That is when some pastors and some fake prophets will now be prophesying. God speaks before an event. God does not interpret an event. God speaks before an event. Shalom. Ẹ jẹ́ a gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọpẹ́ gba ìgbà ọgọ́ àdúgbò àyìn àgbẹ̀ ọ̀gá tó ṣe tànù ẹ̀dọ́ láíláí. Olúwo ṣe Jésù ṣe mo ṣe àṣírí tẹ́tù yìí ẹ wá fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Jésù Kristi Olúwa, àmín. Our Father Lord, we give you honor and adoration for your kindness and mercy. We thank you for revealing these secrets. Let the facts come out physically quickly so that your word can be vindicated. For in Jesus Christ's name I pray. Amen. Shalom. Call my number +234 8034701232. Once again, +234 8034701232. WhatsApp me, call me on WhatsApp or text message me on WhatsApp, and I will. I'm also on Telegram. You can get me on Telegram. My TikTok still remains the same. AWE1978TV on YouTube and TikTok, even on Instagram. Shalom.